Ọkùnrin kan ṣọjọ́ bí nílùú òyìnbó, Adébọ́lá Ọlájídé lórúkọ rẹ̀. Mo fẹ́ forin yẹ́ wọn sí. Mo ti lọ kí ní Indonesia rí. Ìgbà tí mo fẹ́ wálé, ó fún mi lówó rẹpẹtẹ pẹ̀lú ọkọ̀ tó gùn bọ̀gìnì. Bọ́lá Ọlájídé ológun dúdú dé o. Ǹlẹ́ ọmọ dádì wa Ayọ̀délé, ọmọ Èwíládó, ọmọ kúkúǹdùkú ṣewé gẹ̀rígẹ̀rí, ọmọ Juliana Àníkẹ́, ọkọ Yẹ́misí, ọkọ Táwàkálítù. Adébọ́lá Ọlájídé ọmọ ọlọ́jọ́ bí amọ́lolo bí ọjọ́ ọkùnrin rokoṣo bí òṣùpá, golden fish tí ò lè farasin, agúnlẹ́yinjú, apọ́nbépo rẹ́, eyín fún jowó tó dáa bí egbin, ìràwọ̀ sán ni ẹ ti ń ba sánmọ̀ lẹ́rù. Bọ́lá tó dáa tán pátápátá, ó níwà, ó lẹ́wà, ó lówó. Tẹ́ ẹ bá rẹ́ni tó hánsọ̀mù ju Bọ́lá lọ, ẹ pé kó yọjú sí gbangba. Ẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún, kí ló ṣẹlẹ̀ lójú ọ̀nà? Obìnrin ń ké oníbẹ́lẹ̀ yìí ọ̀bájọ́kọ ẹni kó tiẹ̀ jálè ẹni. Obìnrin tí Bọ́lá bá kọjá lẹ́gbẹ̀ẹ́, bí Bọ́lá ò kí, dandan ni kó kí Bọ́lá o. Kí ni ṣe, kí ni ṣe? Ọkùnrin á sọ̀mù jura wọn lọ. Ǹbájóbìnrin ìwọ ni ǹbá fẹ́ Bọ́lá, o ti lẹ́wà púpọ̀ jù. Cincinnati ọmọ kò kú mọ́, ẹwà rẹ̀ ń dá mi lọ́rùn bí ẹ mọ́ òyìnbó. Orí fónífóní, ó ṣe fínífíní. Cincinnati kí ló dé? Ṣé wọ nìkan ni? Ọmọkùnrin ti ṣe rẹwà bí eléyìí, ó tún wá jẹ́ni tí ń jayé pẹ̀lú rọrùn. Ẹ̀dá tó bá débi tí ń gbé ní Indonesia, ẹ mọ̀ wípé jayéjayé ni. Àjọjayé lọ sílẹ̀ l'Amẹ́ríkà, inú mi dùn, àyà mi wá tún já. Mo délé ọlá, òtútù owó mú mi. Ayé asán lèèyàn wá tówó bá ti kú lọ́rọ̀ ènìyàn. Èdùmàrè, mo fi ti Bọ́lá Brooklyn yìí tọrọ, mi ò ní wáyé asán. Olúwa má yọ owó kúrò lọ́rọ̀ mi. Owó la fi ń ṣayé, owó la fi ń ṣoge. Àwọn ọkọ̀ tí ń bẹ lágbàlá Cincinnati, ẹ̀dá tó bá lọ síbẹ̀ ló lè ròyìn. Ọkọ̀ tó fi sọdún ní December 2020 kò ṣeé júwe, kódà kò tiẹ̀ lórúkọ. Èyí tó wá tó fi sọjọ́ bí ńkọ́, ìyẹn ò ṣeé kó. Ọ̀kàrẹ̀ ọkọ̀ Yẹ́misí, Yẹ́misí tí ń bẹ ní Jakarta, ayé ọba ló ń jẹ. Táwàkálítù ìyàwó rẹ̀ ńkọ́, ọmọ Ọ̀yọ́ Aláàfin ní Cairo ló wà. Bọ̀bọ̀ ń jayé kiri ní worldwide. Cincinnati ọmọ ọlọ́lá, pàdí mi, ènìyàn mi, ọmọ abigi owó ṣolóko, ọmọ Èwíládó, ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́ àjèjì ní tẹ́lẹ̀ ìwí gìrìgìrì. Ọmọ kúkú kẹ kúkú kẹ kúkú kẹkẹ kẹ kúkú kẹ. Adébọ́lá ọmọ ìmọ̀nàmọ́ná sojú ọ̀run mọ̀ró. Owó dé, Adébọ́lá wọlé, gbogbo èrò dìde. Adébọ́lá bọ́ sójú agbo, ariwo láláta. Adébọ́lá Brooklyn ó ń bọ̀ lóde, kò kára lé. Adébọ́lá tún darí tòde bọ̀, kò kérò ọ̀nà. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní kí wọ́n bi Fálẹ́rè pé kí ló dé tádébọ́lá ń lọ lóde tí ò kára lé, tọmọ kò kú mọ́ tó ń tòde bọ̀ tí ò kérò ọ̀nà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ifá ni ẹbí. Ifá ní èèrà ò fẹ́ pòpòrò dénú, ojú la rí àríkùn aṣenidúró ti ní. Ifá wa sọ pé láàrin ẹ̀dá, ará ilé ẹni lọ̀tá wà. Bọ́lá Brooklyn Cincinnati, bàbá Ayétúndé, Bọ́lá Brooklyn ọlọ́jọ́bí, bàbá Adébọ́lá, Adébọ́lá Junior, bébì mi ńkọ́, Ọlọ́ládé ńkọ́, Àdránà àbúrò góòdì. Tẹ́ ẹ bá délé, ẹ bá mi kí Brooklyn olúwa fẹ́ràn mi, ẹ tún bá mi kí Bronze olúwa ṣeun. Ẹni mo béèrè aya Brooklyn Àníkẹ́, ọmọ Aláàfin Ọ̀yọ́, òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà, ọmọ Julex Celebrant, ọmọ Ayọ̀délé, Adébọ́lá Ọlájídé, ọmọ gbélé oránkò bẹ́rẹ̀ ń ṣe oríkì ebèdìmọ̀ létí gbẹ̀ngbẹ̀ng, ọmọ iwájú ọlọ́kọ̀ ń ṣòwò, ọmọ àkẹ́sí ọlọ́kọ̀ ń ṣèjìgbàrà ìlẹ̀kẹ̀. Ológun dúdú ló ń kí ọ fọ́jọ́ bí ẹ. Wàá ṣe 60, wàá ṣe 70, Adébọ́lá, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 110 láyé. Bọ́ ọba tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ, sọ f'Olúwa.
Ẹ̀ṣẹ̀ ò sí nínú kẹ́dà ó pẹ́ láyé, ká tó wá pẹ́ láyé kọ́ ló ṣe kókó bíi kí ló dá lára ń bẹ̀. Adébọ́lá Ọlájídé ọmọ Ayọ̀délé, òun ní Chief Executive Officer fún gbogbo iléeṣẹ́ Brooklyn Cincinnati Group of Companies. Ìgbà tó bá yá, á polówó àwọn òtẹ́ẹ̀lì tó ti kọ́, àtèyí tí ń kọ́ lọ́wọ́, àtèyí tó ti kọ́ tán nílùú òyìnbó tó kẹ̀dẹ̀ tó ń kọ́ nílé lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Nàìjíríà, a kú oríire alọ́mọ tó ti ṣoríire. Gbogbo ọmọ Nàìjíríà ló ń ṣèrànlọ́wọ́ fún ẹni tó bá lọ sí Indonesia ló lè ròyìn. Ohun ẹ̀rí ẹ rò, ohun ẹ̀rí ẹ wí, ìbàjẹ́ yín ò lè dáṣẹ́ Olódùmarè dúró. Ọlájídé ń jayé, Adébọ́lá ń ṣe fàájì rẹpẹtẹ, ọmọ ọba ládó ní í ṣe ẹ̀gàn òpé kóyin mọ́dún ẹ̀rẹ̀ gbé jẹ́ ẹyẹ mọ́ bá kádàrá jà. Adébọ́lá, Adébọ́lá mọ́ wojú ṣe máa jayé ọba lọ, fúnra wọn ni wọ́n lọ bẹ́ sódò tó bá yá. Adébọ́lá àsìkò ló tó, ó wọ Ọlọ́run rẹ ló gbé ọ̀gá, ohun ọ̀tá rò bẹ́ẹ̀ kọ́ lórí. Adúpẹ́ lọ́wọ́ Olúwa, ẹbọ ọ̀tá ò dà. Adébọ́lá Ọlájídé, ó yá, jẹ́ ká lọ sílé bàbá rẹ, ìwọ lọmọ Èwí Ládó, ọ̀yá ẹ jẹ́ ká mọ bọ́rọ̀ tó kù bọ̀.
Eruku lẹ̀lẹ̀ ọmọdé o. Ṣèmírèké ṣèmírèké la ṣe mọ́kè igun o.
Ṣèmírèké ṣèmírèké
la ṣe mọ́kè igun o.
Egede iko.
Ege iko.
Lulẹ̀ Adébọ́lá o.
Ege iko.
Àìlà
bára iyọ̀ òkà bá ṣe ń re.
Ọmọ ọlọ́jọ́ òbí ò ń jàre ọ̀nẹ́. Lọ́mọ ọlọ́jọ́ òbí ò mòdè kí o ló wá tè ká kó sọdún nílọ́dẹ̀ àṣàmọ́dún o. Àwọn èrè ulé adóde kú méjì, akókúdé tó kú méjì, akàn méjì jẹ, àmọ́ méjì jáde méjì bá mi lulẹ̀ ayé o, ògbè mi sẹ́wé iye omi níbẹ̀ o. Àwọn àdó eyín lé àní kọ́bẹ̀ òsì ló mọ̀nà, àwọn kọ́bẹ̀ òsì ló bá ti mọ̀nà, akoto agẹ́rẹ́ sọnù. Adébọ́lá lọ́rọ̀ mọ̀mọ́ èké o. Adébọ́lá lọ́rọ̀ ìjàre Ọlájídé o. Iyò mi lẹ́rùn wá èyí tẹ̀rẹ́ gidigan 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 gidigan. Mo wíwá ti ṣọdún ní òwòdì àṣà. Wọ́n kúkú dé tó ti ṣọdún ní òwòdì àṣà mọ́dún ìlú ilé ayé o. Ọ̀yà rẹ̀ kí mi bá ń kí a sí ọ, èyẹ mi sí kí mi bá ń kí a sí, èkí mi kí a sádébọ́lá Ọlájídé, èkí mi dè kí a sí kẹjá òun lóhùn ní gbèjégbèjọ. Ọ̀yà rẹ̀ èyẹ mi sí owó kọ́ ṣàbọ̀ rẹ̀ ṣàlílòjò kó ṣe mọ́tò lé lọ́nà kó ṣòun ti ká ní pálọ̀ ọkọ̀, kó ṣòun ti ká ní pálọ̀ ọkọ̀ ń sọ wé lóhùn ọmọ kékeré o. Ọmọ kékeré ulé ọ̀làkẹ́ ìwàdà àgbàlagbà o. Ó wá ti ká àkúrú lọ́mọdé ò wá ti ká atara ló gá ò wá ti ká ọ̀nà. Ọkọ̀ tó mọ̀ yáyò wá ti ká ọkọ̀ ẹ̀ta wà, ọkọ̀ ẹ̀ta wà ní mọ́kúkú dè ké sí nígbèjè gbẹ̀jọ́ sọ̀wé kọ́dà ẹ̀yà jẹ́ mìíràn o. Adébọ́lá lọ́rọ̀ wá ti ká Mr. Ọlájídé ọmọ Ayọ̀délé. Èyí omi lámọ̀ wá èyí tẹ̀ wẹ́kúkú dè ya omi lámọ̀ wá èyí tẹ̀ rẹ́ sọ̀wé. Mọ̀mọ́ òkè sí ọ̀sẹ̀ o. Mọ́dé ké sí ọ̀lígbèjè gbẹ̀jọ́ kọ́dà ya jẹ́ mi lóhùn ní tè. Òkùnkùn dẹ̀ ya jẹ́ mi lóhùn ní tẹ̀rẹ́ mọ́ wé. Bàbá tó mọ̀ yáyì o. Bàbá tó mọ̀ yáyì wọ́n ti ká nìyẹn. Olúrọ́pò Johnson. Èyí omi lámọ̀ wá wọ́n ti ká. Wọ́n kúkú dè tó ti yá ṣọdún ní òwádìí àṣàmọ́dún ìlú ilé ayé o. Lórí kò tún àṣẹ́dẹ̀ àbá ọjà o. Mẹ́wẹ́ àfọmọṣẹ́ sàrà òkúlù ilé ayé wọ́n ti ká ní. Wẹ́ kúkú dè àfáyàṣẹ́ sàrà òkúlù ilé ayé o bàbá mi sẹ́ o. Ánìdè wíkí ọmọ bọ̀ wẹ́ kàndélé ba. Àdèlébúrẹ́ létẹ̀ rẹ ti ká ní. Wọ́n èṣù di àbí ọlùgbà. Wọ́n wádìí àgbárí ẹgbẹ́ mọ̀mọ́ rẹ. Wọ́n èṣù kúkú di àbí ọlùgbà. Wọ́n wádìí àgbárí ẹgbẹ́ bàbá rẹ. Ọ̀nìpa ti jíjíjí ayé. Wọ́n gbárí ẹgbẹ́ bàbá rẹ ó ti tẹ̀sù àgbà mọ́lẹ̀. Wẹ́dẹ̀ àtẹ̀sù àgbà mọ́lẹ̀ lulẹ̀ ayé o gbé. Mẹ́wẹ́dẹ̀ àbínú àlejò létẹ̀ rẹ. Ọ̀nìpa àbínú rẹ lòdì ilẹ̀ sódò ló máa gbé wọn lọ ògèdègbè. Olórí aṣọ rẹ̀ dẹ̀ àfàyà. Arìnrìn aṣọ rẹ̀ dẹ̀ àfà. Adébọ́lá arìnrìn aṣọ rẹ̀ dẹ̀ àfàyàmọ̀wé. Ìlú ilé ayé o. Wẹ́dẹ̀ àké náírà káàtì. Wẹ́dẹ̀ gbẹrẹ́gbẹ́ rẹ̀ dẹ̀ yáyà. Yọ̀sùgbò ẹ́.
Ṣe ẹ̀dọ́wọ́ òpin o lẹ́bàá ulé àdó òun ti ká lẹ́bàá ulé àdó wá ti ká ní àdó náwó àdó kúkú dèyún lé ọ̀nà kábẹ́ òsì ló mọ́mọ́ yánu bá òye o.
Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé Ológundúdú ni. Bẹ́ẹ̀ fẹ́ ṣayẹyẹ ọjọ́ bí ìṣílẹ̀, ìkómọ, ìjòyè àtòkú àgbà, ẹ pè mí síbi ayẹyẹ oríire Ológun Dúdú Ọ̀wá Òde Òdùn. Nọ́mbà mi rèé: 08054795965. Ẹ tún gbọ́ ọ lẹ́ẹ̀kan sí: 08054795965. Ó dàbọ̀.